Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Bẹ́ẹ̀ ni o, àwọn NICO wọ́n rọ bàbá Tinubu o, wọ́n rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò bàbá Tinubu wípé kí wọ́n fi ojú àwọn tí ó ń dún mọ̀rùmọ̀rù mọ́ Fálànà, ìyẹn Fẹ́mi Fálànà àti ọmọ rẹ̀ obìnrin. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé àìpẹ́ yìí láìpẹ́ yìí ni bàbá Fẹ́mi Fálànà jáde tó sọ pé àwọn kan ń dún mọ̀rùmọ̀rù mọ́ òun, wípé tóun ò bá dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ Martins Otse tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, pé tí kò bá dẹ̀yìn lẹ́yìn ẹ̀, páwọn máa dáná sun iléeṣẹ́ ọ́fíìsì ẹ̀, àwọn á dẹ̀ tún pa ọmọ ẹ̀. Tí bàbá dẹ̀ sọ fún wọn pé wọ́n ń ṣeré ọwọ́ ni. Tí bàbá Fálànà ti lọ bọ́ ọmọ ẹ̀ tó sọ fún pé ọmọ mi, má fọ́, wọ́n ń ṣeré ọwọ́ ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àjọ NICO, ìyẹn Nigeria Human Rights Community, bẹ́ẹ̀ ni wọ́n ti rọ bàbá Bọ́lá Ahmed Tinubu láti fi ojú àwọn tí wọ́n ń dún mọ̀rúmọ̀rú mọ́ Fẹ́mi Fálànà àti ọmọ ẹ̀, ìyẹn SAN, tí wọ́n ń dún mọ̀rúmọ̀rú mọ́ odidi SAN àtọmọ ẹ̀. Bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n jáde, wọ́n ní àwọn tí wọ́n ń dún mọ̀rúmọ̀rú yìí, tí wọ́n ń send àtẹ̀jíṣẹ́, ìyẹn message sí Fẹ́mi Fálànà pé kí ìjọba fish wọn jáde, kó wá wọn jáde, nítorí wípé wọ́n máa ní nǹkan tán gbójúlé, wọ́n gbọ́dọ̀ provide wọn jáde, nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n lè dogun, ó dẹ̀ lè di wàhálà. Kódà wọ́n tún jẹ́ kó yé wa pé lẹ́yìn tí threatening yìí ti jáde, ìdúnmọ̀rúmọ̀rú yìí ti jáde, pé èròǹgbà wọn ni pé kí odidi IG, ìyẹn Inspector General of Police tí wọ́n mọ̀ sí Mr. Kayode Ẹgbẹ́tókun, àti Department of State Service, ìyẹn DSS, ó jẹ́ kó ti lọ gbé Very Dark Man tí gbogbo èèyàn mọ̀ sí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Martins Otse. Wọ́n ló yẹ kó ti lọ gbé Very Dark Man o, nígbà tí ọ̀rọ̀ náà ti jáde pé dájúdájú ó máa mọ àwọn tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n ló máa mọ àwọn tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ o, nítorí wípé tí ò bá ṣe pé ó mọ̀ wọ́n ni, wọn ò ní jáde láti wá máa sọ pé kí wọ́n máa dún mọ̀rúmọ̀rú mọ́ odidi SAN. So dájúdájú pé kí odidi IG ó ti lọ gbé Very Dark Man àti DSS kó ti tètè gbéra débẹ̀ kí wọ́n ti gbé wọn débi wípé wọ́n tún jẹ́ kó yé àwọn ènìyàn, ìyẹn àti àwọn ọlọ́pàá, pé ẹni tó dún mọ̀rúmọ̀rú yìí kò tó tẹ àtẹ̀jíṣẹ́ yìí, fóònù ló lò ó, kódà ó send as SMS. So fóònù ló lò náà, kò dẹ̀ sí bí o ṣe fẹ́ lo SIM nílẹ̀ yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí o ò ní fi NIN register ẹ̀. So dájúdájú ẹ̀ kọ́ trace SIM yẹn, àti ibẹ̀ lọ ti máa rí NIN yẹn, wọ́n á ti bẹ̀ mọ́ àwọn tó ń ṣiṣẹ́ láabi yìí. Wọ́n ní pé kí wọ́n trace wọn jáde o, nítorí through number sì sọ pé ó send ẹ̀ through SMS ni. So ó jẹ́ kí wọ́n lè rí, ó jẹ́ kó lè rí, nítorí pé ṣe mọ̀ pé ara àwọn human rights ni bàbá Fẹ́mi Fálànà, tó dẹ̀ jẹ́ pé ó ti wà látàyè ìgbà ológun, tó ti fi ẹ̀mí la a lot of things. Bẹ́ẹ̀ ni títí títí dìwòyí tó ti ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe wá jẹ́ wípé àsìkò yìí ni àwọn kan á wá jáde tí wọ́n máa dún mọ̀rúrú mọ̀rúrú mọ́ Fálànà, tíjọba ò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i. Wọ́n wá fi jẹ́ kó yé wa pé tí ohunkóhun bá ṣe Fẹ́mi Fálànà tàbí ó ṣe ìkan lára àwọn Nigeria Human Rights Community, wípé kó yá tètè mú Very Dark Man sí ni o. Nítorí náà wọ́n bẹ ìjọba bàbá Tinubu pé kó dákun, kó dìde sí ọ̀rọ̀ yìí, kó má fi ojú lásán wò ó, nítorí wípé ọ̀rọ̀ yìí ti kúrò ní ọ̀rọ̀ ojú lásán. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé kó má fojú lásán wò ó, pọ́rọ̀ yìí ti kúrò ní ọ̀rọ̀ ojú lásán o, kó yá tètè wá nǹkan, kó wọ́n wá nǹkan ṣe sí i, torí dájúdájú àwọn tó lè send message síyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n lè ní agbára láti pa èèyàn.
Débi wípé wọ́n tún sọ̀rọ̀. Ẹ wo, àwọn èèyàn ń para, àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n ní hey, wọ́n ní látayébáyé látayébáyé ọ̀rọ̀ Nàìjíríà ni wọ́n ti máa ń dún màwúrú mọ̀ọ́rùn, tó ti máa ń dúnkokò mọ́yàn. Wọ́n ní látayébáyé nìyẹn ti wà, pé ó bẹ̀rẹ̀ látòyí ìgbà ayé bàbá Buhari, pé bákan náà El-Rufai náà, òun náà ti dún mọ̀ọ́rú mọ̀ọ́rú rí. Kódà Wike, òun náà ti threat èèyàn náà rí. Wọ́n ní bàbá Tinubu gan, style style òun náà fi ṣe kí ni ló fi threat, tó fi sọ pé èmi ló kàn. So kò jẹ́ tuntun. Wọ́n ní kò jẹ́ tuntun. Wọ́n ní èyí tá a fi sọ pé kí ìjọba máa wá nǹkan ṣe sí nǹkan tí ò nídìí yẹn, ìjọba ò ṣe tètè mójútó ọ̀rọ̀ economy Nàìjíríà, wípé wọn ò ṣe mójútó ọ̀rọ̀ security yẹn, ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà, èyí tẹ́ fi ní kí ìjọba máa mójútó ọ̀rọ̀ Fálànà, kí ló dé tí wọn ò ṣe mójútó ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú gbogbo bí nǹkan ṣe wọ́n lọ? Tún ní pé kéèyàn kan wá máa dúró fún èèyàn kan. Wọ́n ní irọ́ o, pé èyí tó máa fi ṣe yẹn, kí ó yà wulẹ̀ wá máa dúró fún orílẹ̀‐èdè, kó máa wá ojútùú sí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ rí, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ Bobby àti Very Dark Man, wọ́n ti fi distract wa kúrò lórí ọ̀rọ̀ epo, débi pé ọkàn ẹlòmíì gan lọ sépo mọ́. Níbo àbí èló ló ń tepo lé yín báyìí? Èló ló ń tepo ládùúgbò yín? Tọkàn ẹlòmíì ò lọ sépo mọ́ nítorí wọ́n ti gbé ọ̀rọ̀ Bobrisky àti Very Dark Man, wọ́n ti fi bò ó mọ́lẹ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Senior Advocate of Nigeria, bẹ́ẹ̀ ni, àwọn Senior Advocate Nigeria, wọ́n ti wá para. Àwọn gan ti gbórí bọ́ta, wọ́n ti wá sọ̀rọ̀. Wọ́n ti bínú tán. Wọ́n ní wá, Very Dark Man àbí Martin Otens dẹni ẹ́, wọ́n ní kíákíá tètè bọ́ta kó o yá lọ tọrọ àforíjì. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní àwọn fún ní 24 hours láti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, kó dẹ̀ tọrọ àforíjì. Bẹ́ẹ̀ ni, kó tọrọ àforíjì. Bẹ́ẹ̀ ibẹ̀ ni ọmọ bàbá Fálànà ìyẹn Fọlárìn Fálànà tí gbogbo èèyàn mọ̀ sí Falz, bẹ́ẹ̀ ni, separate letter tóun náà tún sọ pé sẹ́ o ò gbọ́dọ̀ má tọrọ àforíjì lọ́wọ́ bàbá mi. Irú embarrassment wo nìyẹn? O fẹ́ ta àbùkù bá orúkọ ilé tá a ti ń build. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi ṣe, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yáwó èèyàn pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni la fi sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àròlé o. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.